Kí yín káàbọ̀ sí ìròyìn lérèfé látòrí ẹ̀rọ ayélujára. Ruth Ọlájídé ní orúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti ṣe ìfilọ́lẹ̀ ìpìlẹ̀ iṣẹ́ ojú ọ̀nà ìlú Èkó sí Calabar, tí í ṣe ojú ọ̀nà oní kìlómítà 700. Bákan náà ni ààrẹ tún ṣe ìfilọ́lẹ̀ ìbẹ̀rẹ̀ iṣẹ́ ojú ọ̀nà márosẹ̀ Sokoto sí Enugu àti Enugu sí Abakaliki, tí í ṣe ojú ọ̀nà 160, èyí tí ààrẹ sì sọ wípé àwọn iṣẹ́ náà yóò mú kí ètò iṣẹ́ wà lọ́pọ̀ yanturu fún àwọn ọ̀dọ́. Bákan náà ni yóò jẹ́ ọ̀nà sí ìdàgbàsókè ètò ìgbòkègbodò ọkọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Pàápàá jùlọ, yóò tún sún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà síwájú sí i. Níbi ètò ìfilọ́lẹ̀ àwọn iṣẹ́ àkànṣe yìí ní ọ̀pọ̀ àwọn alẹ́nulọ́rọ̀ láwùjọ àti àwọn olùṣèjọba pẹ̀lú ààrẹ nínú ẹni tí ọ̀rọ̀ kàn gbọ̀ngbọ̀n, Mínísítà fún Iṣẹ́ Òde, Onímọ̀-ẹ̀rọ David Umahi àti ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí wọ́n péjú pésẹ̀ síbẹ̀ tí wọ́n sì ń sọ wípé ojú ọ̀nà náà yóò jẹ́ kí ohun gbogbo kí ó tu àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lára. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, níbi ìjàmbá mọ́sálásí tí ó dà wó lọ́sàn-án àná ni a ti gbọ́ wípé àwọn ènìyàn ti pàdánù ẹ̀mí wọn tí ọ̀pọ̀lọpọ̀ sì ṣèṣe. Ìṣẹ̀lẹ̀ yìí wáyé ní agbègbè Pápá Àjàó ní ìpínlẹ̀ Èkó. Ìṣẹ̀lẹ̀ aburú yìí ṣẹlẹ̀ ní àsìkò tí àwọn ènìyàn ń kírun ọ̀sán lọ́wọ́. A kò mọ̀ ní pàtó iye ènìyàn tí ìjàmbá náà ṣe léṣe ní àsìkò tí a kó ìròyìn yìí jọ. Kí Olúwa máa fi ìṣọ́ ẹ̀ ṣọ́ wa ká má rìn ní ọjọ́ tí ebi ń pọ̀nà. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, Ilé ìfowópamọ́ àgbà ti orílẹ̀-èdè Nàìjíríà ìyẹn CBN ti gba iṣẹ́ lọ́wọ́ àwọn òṣìṣẹ́, pàápàá jùlọ àwọn olùdarí. Èyí jẹ́ ọ̀kan lára àwọn àtúnṣe tí gómìnà ilé ìfowópamọ́ àgbà Yẹmí Cardoso ń ṣe láti ìgbà tí ó ti wọṣẹ́. Àwọn òṣìṣẹ́ àgbà kọ̀ọ̀kan ní àsìkò ìjọba Godwin Emefiele tí ó borí yọ nínú ìgbésẹ̀ àkọ́kọ́ ní oṣù kẹta ni ó ti padà gba iṣẹ́ lọ́wọ́ wọn lọ́tẹ̀ yìí. Àkójọpọ̀ ìròyìn fi yé wa wípé òṣìṣẹ́ tí ó fẹ́ẹ̀ tó 200 ni wọ́n ti bu ọwọ́ lu ìwé ìgbaṣẹ́ lọ́wọ́ wọn, tí ìwé náà yóò sì tẹ oníkálukú lọ́wọ́ láìpẹ́ yìí. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ìtàkùn ayélujára títí di àsìkò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, lẹ́yìn tí àwọn òṣìṣẹ́ àjọ agbófinró oògùn lórílẹ̀‐èdè Nàìjíríà ìyẹn NDLEA mú ọkùnrin oníṣòwò kan ẹni Emmanuel Okechukwu tí ó rin ìrìnàjò lọ sí òkè òkun sí àgọ́ wọn ni ó ti ya ìdí egbòogi olóró tí ó lé ní 100 láàrin ọjọ́ bíi mélòó kan. Ọwọ́ ṣìkún agbófinró yìí tẹ ọkùnrin náà ní pápákọ̀ òfurufú Nnamdi Azikiwe tí ó wà ní ìlú Àbújá. Agbẹnusọ àjọ NDLEA ẹni Fẹ́mi Babáfẹ́mi ni ó sọ eléyìí di mímọ̀ fún àwọn oníròyìn. Ó tẹ̀síwájú wípé ọ̀daràn náà wípé oníṣòwò ni òun tí òun sì ń fi àǹfààní náà wá ọ̀nà sí ìdí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lókè òkun.
I'm testing away the material. These are gloves. Can you count? Louder. Count it. One.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, alága ìgbà kan rí fún àjọ tí ń gbógun ti ìwà ọ̀daràn lórílẹ̀‐èdè Nàìjíríà ìyẹn EFCC ẹni Ibrahim Lamorde ti ṣe aláìsí ní ilẹ̀ Egypt tí ó ti ń gba ìtọ́jú. Ìròyìn yìí jẹyọ lórí ìtàkùn ayélujára tí àwọn ènìyàn sì ti ń bá ẹbí olóògbé náà kẹ́dùn ní ọ̀nà tiwọn. Ọ̀gbẹ́ni Ibrahim Lamorde lo 61 ọdún láyé. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tí ó wáyé láìpẹ́ yìí ní ìlúmọ̀ọ́ká òṣèré àti adẹ́rìn-pòṣónú Michael Amanesi tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ MC Lively ti wí pé ṣíṣe òfin sí orí ìtàkùn ayélujára jẹ́ ohun tí ó léwu púpọ̀ nítorí kò ní fún àwọn ènìyàn ní àǹfààní láti sọ tinú wọn tàbí láti lè ṣá ojú abẹ níkòó fún àwọn ọlọ́gbọ́n àtinúdá bíi ti òun báyìí. Ó tẹ̀síwájú wípé ìjọba yóò lo àǹfààní náà láti pa ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu mọ́ lórí ọ̀rọ̀ ìlú. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ìtàkùn ayélujára. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, títí di àsìkò yìí ni àwọn olólùfẹ́ ìlúmọ̀ọ́ká olórin Paul Okoye tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Rude Boy ti ń kí i kú oríire ìgbéyàwó. Bákan náà ni àwọn aláwòfín ti ń bu ẹnu àtẹ́ lu àwọn ìwà tí wọ́n kà kún àrífín sí àwọn ẹbí ìyàwó nínú àwọn àwòrán ayẹyẹ náà tí ó jẹyọ lórí ìtàkùn ayélujára ní òpin ọ̀sẹ̀ tí a lò tán yìí. Ọ̀kan lára àwọn òṣìṣẹ́ gómìnà ìpínlẹ̀ Delta ẹni Osai Ov Success ni ó tako bí ìlúmọ̀ọ́ká náà ṣe dé fìlà lásìkò tí bàbá ìyàwó ń ṣe àdúrà fún tọkọtaya. Léyìí tí ó wí pé ìwà náà kò bọ̀wọ̀ fún bàbá àgbàlagbà náà. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ìtàkùn ayélujára títí di àsìkò yìí. Kò ní jù báyìí lọ fún ìròyìn lérèfé fún ti àsìkò yìí. Ruth Ọlájídé ní orúkọ tèmi. Ó dàbọ̀.